Jùmọ̀kẹ́ ọmọ Gbádéró, kú oríire ọjọ́ òní. Ọjọ́ ìbí rẹ̀ ti dé o.
Happy birthday.
Ó ṣe bẹ́ẹ̀ ní ọdún babaláyé, ó yẹ ká kíkú ewu. Ọlájùmọ̀kẹ́ ọmọ Gbádéró, oh, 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 oh. Happy birthday. Oh, àjùmí. Èmi àti Filẹ́lẹ́ kí ẹsẹ̀ pé ó kú oríire.
Ọjọ́ ìbí rẹ̀ ti Òde o, happy birthday.
Ọlájùmọ̀kẹ́. Ọdọọdún la ń rórógbó lórí àtẹ o. Ọdọọdún la ń róbì lórí àtẹ. Ìgbà yìí á tù ẹ́ lára, Jùmọ̀kẹ́ mi o. Ọdọọdún la ń róbì lórí àtẹ. Hey, happy birthday, Jùmọ̀kẹ́ Ọlá. Oh.
Happy birthday.
Senator Ayọ̀ Akínyẹ̀lú rẹ̀ ń kí ẹ. All over one, ó kí ẹ kú oríire. Pẹ̀lú Honourable Festus Akígbàsọ Fẹ̀sì West. Honourable Káyọ̀dé Akínmádé ń kí ẹ. Imagine Money ní Kenya Connector. Gbogbo PDP members l'Ondo. Ondo State, wọ́n sọ pé kú oríire. Akínsanwó Ṣọlẹ̀, aláṣẹ Clem Gate. Olókú oríire, ọmọ rere. Honourable Victor Ọlábìntán. Pẹ̀lú Honourable Ọládòkun Ògúndáìró. Mrs Anita Ayétọ́mọwọ́ ní USA pẹ̀lú woman leader. Ìyẹn Bọ́lá Akíntẹ̀lú rẹ̀. Èmi àti Filẹ̀lẹ̀ ń kí ẹ náà.